787156. Olùgbàlejò pàtàkì ọjọ́ náà ni bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, tí ọba Abímbọ́lá Akilẹ̀ Balógun sì jẹ́ chief launcher. Guest speaker ọjọ́ náà ni Akíntàkì
Wọ́n nílò pèrègèdè lọ́jọ́ Àbámẹ́ta.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí www.yorubanationyouth.org tàbí kẹ́pẹ́ Comrade Yagboyaju tí wọ́n jẹ́ assistant youth leader in homeland lórí +971 525 261 442. Comrade Ọmọborí Owó, youth coordinator and assistant youth leader in diaspora, lórí +971 503 430 843. Bákan náà ni ẹlẹgbẹ́ Comrade Omeyo tí wọ́n jẹ́ Yorùbá Nation youth leader for homeland lórí +234 703 717 3355, àbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation youth leader in our diaspora lórí +1 803 846 1116. Ẹ má gbàgbé wípé lọ́kàn lẹ́yìn ìfilọ́lẹ̀ yìí ní ìkànnì náà máa di lílò fún gbogbo àwọn ọ̀dọ́ jákèjádò àgbáyé. Bákan náà ni a ó máa ṣe àfihàn lọ́jì tó bá ń lọ live lórí Yorùbá World Media, Home Base Media, Yèyé Dára Talk Show, Koiki Media àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè nípa òmìnira orílẹ̀-èdè Yorùbá. Níbi ìkójáde Yorùbá Nation Youth website yìí, gbogbo ọ̀dọ́ Yorùbá pátá lálejò pàtàkì, nítorí wípé gbogbo wa là ń retí bẹ́ẹ̀. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá pátápátá.
Wow, a very good evening and welcome. Mo kí gbogbo wa níbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa. Let's start with this, and when we come back, we go straight into it. Ẹ bá wa pín program yìí, very important fún gbogbo ọmọ Yorùbá nílé lóko, nítorí pé nǹkan ayọ̀ la mú wá fún wa. Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́ ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ìkẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. And a very good evening and welcome. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò wa níbi tí a ti ń mú ìròyìn ayọ̀ wá fún gbogbo ọmọ Yorùbá nílé àti ní ẹ̀yìn odi. A wà lórí ètò títa lẹ́yìn nítorí pé nǹkan ayọ̀ náà la tún mú wá, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé Yorùbá Nation, iṣẹ́ tó ń lọ, iṣẹ́ tó dá dúró, iṣẹ́ tó ń tẹ̀síwájú ní ìrìn àjò Yorùbá Nation. A ní lè dárúkọ gbogbo yín torí pé àlejò tí a mú wá torí pé irú àwọn àlejò bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ tún máa fi oríṣiríṣi nǹkan dá wọn dúró àti dá wọn dúró láti orí platform wa tá a pè ní Koiki Media. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i lórí ètò ta lẹ́yìí. Kí la mú wá fún wa? Lákọ̀ọ́kọ́, gbogbo ẹni tí ó bá ń darapọ̀ mọ́ wa, ẹ máa lọ fi website yìí sórí bookmark yín lórí mobile phone yín, lórí laptop, lórí iPad, nítorí pé tó bá di inú oṣù tó ń bọ̀ tí a mọ̀ sí ọjọ́ kejì nínú ọdún 2024, the 10th day of February 2024, the Yoruba Nation Youth official website will be launching. Àwọn ọ̀dọ́ tó ṣe pàtàkì nínú ìrìn àjò yìí, a ní bàbá wa Prophet Ayọ̀délé Ológun Olúwa, bàbá lálùbáríkà, bàbá tí ó ń ṣiṣẹ́ takuntakun nínú ìrìn àjò Yorùbá Nation. Àmọ́ ká tó gbé bàbá wọlé, bí a ká tó gbọ́ lẹ́ẹ̀kan sí i, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan ní on the 10th? Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí i, à ń bọ̀, àìtí dé.
Yorùbá Nation Youth website gbẹ̀gẹ́dẹ́ fi gbọ̀rọ̀ jẹ́ ká fún àwọn ọ̀dọ́.
Ní tilé tó kó la fi ń dúpẹ́ fún gbogbo àṣeyọrí àwọn ọ̀jọ̀gbọ́n wa. Ká sì ti ń fàkókò ìbẹ́ níbẹ̀ fún gbogbo ayé wípé àtẹ Yorùbá Nation Youth website yìí máa di títí fún lílò pérégede lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé tó jẹ́ ọjọ́ 10 oṣù kejì ọdún 2024, bẹ̀rẹ̀ látago 5 ìrọ̀lẹ́ Lagos time, lórí ìtàkùn afẹ́fẹ́ ayélujára Zoom, meeting ID 82091791598, nígbà tí passcode sì jẹ́ 787156. Olùgbàlejò pàtàkì ọjọ́ náà ni bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, tí Ọba Abímbọ́lá Akilẹ̀ Balógun sì jẹ́ chief launcher. Guest speaker ọjọ́ náà ni Akíjà Akínlọ́lá George àti Honourable Ọláìdé Adéyẹyè. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí www.yorubanationyouth.org tàbí kẹ́pẹ́ Comrade Yagboyaju tí wọ́n jẹ́ assistant youth leader in homeland lórí +971 525 261 442, Comrade Ọmọborí Owó, youth coordinator and assistant youth leader in diaspora, lórí +971 503 430 843. Bákan náà ni ẹlẹgbẹ́ Comrade Omeyo tí wọ́n jẹ́ Yorùbá Nation youth leader for homeland lórí +234 703 717 3355, àbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation youth leader in all diaspora lórí +1 803 846 1116. Ẹ má gbàgbé wípé lọ́kàn lẹ́yìn ìfilọ́lẹ̀ yìí ní ìkànnì náà máa di lílò fún gbogbo àwọn ọ̀dọ́ jákèjádò àgbáyé. Bákan náà ni a ó máa ṣe àfihàn lọ́jì tó bá ń lọ live lórí Yorùbá World Media, Home Base Media, Yèyé Dára Talk Show, Koiki Media àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè nípa òmìnira orílẹ̀-èdè Yorùbá. Níbi ìkójáde Yorùbá Nation Youth website yìí, gbogbo ọ̀dọ́ Yorùbá pátá làlejò pàtàkì, nítorí wípé gbogbo wa là ń retí ń bẹ́ẹ̀. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá pátápátá.
Prophet Ayọ̀délé Ológunlúwa, wọ́n ti wà pẹ̀lú wa lórí line láti ìlú ọba. Èmi á máa sọ pé ìlú ọba náà nílẹ̀ Yorùbá, àmọ́ ìlú ọba pọ̀ káàkiri, kingdom nílẹ̀ Yorùbá náà, empire là ń jẹ́ tẹ́lẹ̀. Ó ṣe kókó kí ẹ bá wa pín ètò yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé bàbá wa wọlé, wọ́n máa bá wa sọ̀rọ̀ látòrí line ni. Ẹ bá wa dárúkọ yín, kẹ̀dẹ̀ bá wa kí gbogbo àwọn aráalé tí wọ́n ti jókòó láti fi gbọ́ ìkéde àlàáfíà tá a mú wá fún gbogbo ọmọ Yorùbá lọ́jọ́ Jímọ̀ Olóyin nílùú London àti ibi tí olúkálukú wa gbé wà. Ẹ bá gbóhùn sókè, bàbá wa, kẹ bá wa dárúkọ yín, kẹ́dẹ̀ kí àwọn aráalé.
Mo kí ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá mi. Mo kí ẹ̀yin ojúlùmọ̀ mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo níbi tí ẹ bá wà. Mo sì ti kí òun brọ́dà mi Ọláyọmí Kóìkì White Lion. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun, mo kí wa wípé a kú iṣẹ́ látàárọ̀. Mo kí wa láti orílẹ̀-èdè United States of America. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Nation youth leader in all the diaspora. Thank you, sir.
Ah, bàbá dáadáa, ẹ wo bí bàbá yìí ṣe gbé orúkọ yẹn jáde, Prophet Ológun Olúwa. Ẹ mo fẹ́ máa béèrè pápá bo ni ẹ ti wá nílẹ̀ Yorùbá, nítorí pé ta bá ń sọ bẹ́ẹ̀ lómìà ní bóyá torí pé ìlú kan tó dájú ìlú kan ni. Èmi á máa sọ pé gbogbo ilẹ̀ Yorùbá náà níbi tó lárinrin tó dùn. Àmọ́ ká tó máa tẹ̀síwájú, kí ni nǹkan tó fẹ́ gbé wa jókòó ní àṣálẹ́ yìí ní aago 11 ó kọjá ìṣẹ́jú 10, ó ń lọ pé 15 minutes ẹ, torí 15 minutes ẹ mú ò lè sọ elédè Yorùbá, ẹ má bínú sí wa. Kí la aago wí lọ́dọ̀ tí? Torí pé we have different time zone around the world. Lẹ́yìn yẹn, a tún máa play intro kékeré kan. Aago 11 ló lù lọ́dọ̀ tiwa. Kí la aago wí lọ́dọ̀ tí yín? Àti pé kí ni weather ṣe rí lọ́dọ̀ tí yín? Ṣé weather tó dàbí tilẹ̀ Yorùbá ni? Àti pé kí la fẹ́ mẹ́nu bà gangan ká tó máa tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ayọ̀ tá a mú wá fún gbogbo ọmọ Yorùbá láṣálẹ́ yìí?
Ẹ ṣé gan ni, olóòtú. Láti ọ̀dọ̀ wa bíbà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwa wà ní Eastern area, so Eastern time lọ́dọ̀ wa sìn, ó jẹ́ aago 6, aago 6 ó kọjá ìṣẹ́jú 16, 16 minutes after 6 ní ọ̀dọ̀ wa ní bíbà yẹn. Weather ọ̀dọ̀ wa ní bíbà yẹn, ojú ọjọ́ ó dára, kò sí snow lọ́dọ̀ wa, oòrùn ló ń ràn lọ́dọ̀ wa ní South Carolina.
Àdúpẹ́ fọlọ́run. Bàbá sọ pé Snow rẹpẹtẹ ni.
Omi wà fẹ́ pé snow.
Tó ẹ nílẹ̀ Yorùbá, weather tó dáa ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja àjọgbẹ́lẹ̀ àṣìǹpadàbọ̀ àìtíde.
Wọ́n bá sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n, àwọn ọmọ Yorùbá ni.
Yorùbá. Nínú èdè wa ló ti jẹyọ.
Wípé tá a bá dákẹ́, tara ẹni máa bá ní dákẹ́, àti wípé ìran kò sí ń bẹ̀ gan. Gbọ́dọ̀ bá wọn béèrè bí wọ́n ṣe pín. Èyí ló fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọ́n lọ gbọ́ kúra láàrin àwọn ọ̀dọ́ Yorùbá pé píríkótó láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá, tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website. Ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò léyìí táwọn olóyìnbó ń pè ní database. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, Yorùbá Nation Youth Website sírú akọ́ṣẹ́mọṣẹ́ technocrat àti expert náà lórílẹ̀‐èdè àgbáyé lónìí tí ò sí láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ tí ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìrìn àjò òmìnira yóò jìn rárá. Bẹ́ẹ̀ ni kò sì rújú nípa bí Yorùbá Youth Website ṣe ṣàgbékalẹ̀ àwọn nǹkan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀lé léyìí tá a mọ̀ sí thematic framework tó fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò, database fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity ní lọ́gán tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ, a fẹ́ pè yín náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116, àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ní ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website, ọ̀kan ní gbogbo wa pátápátá.
Bàbá wa Ológun Olúwa, àbí ká rójú wọn ni? Torí pé a sì lè rójú wọn náà, ẹ àkọ́gbé síwájú àwọn èèyàn wa náà ni, àmọ́ torí pé mi like ohùn ẹ bàbá wa, ẹ jẹ́ kí a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò tiwantiwa tí a mọ̀ sí ètò Yorùbá Nation. Ètò Yorùbá Nation náà ni a gbé wá fún gbogbo ọmọ Yorùbá. Lákọ̀ọ́kọ́, ìrìn àjò Yorùbá Nation, ká tó mẹ́nu bà ibi tá à ń lọ, níbo ló dé àti pé níbo là ń lọ? Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé gbogbo ẹ̀ dàbí tí ó sùn kalẹ̀ láì ní ibi tó ń lọ. Níbo ni ìrìn àjò yìí dé lákọ̀ọ́kọ́, bàbá wa Prophet Ayọ̀délé Ológun Olúwa?
Yà, ẹ ṣé gan ni. Ìrìnàjò Yorùbá Nation, ìrìnàjò tó ní agbára ní sísìn, àti pé lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi lẹ́ẹ̀kan sí, mo lè kí White Lion mọ̀ yà ẹni fẹ́ rójú mi lẹ́ẹ̀kan. Okay, this is my face.
Ẹ káwọn aráalé náà kọ́kọ́ mọ̀ pé tá à ń bá sọ̀rọ̀ náà ni, at least bá tẹ connect yín mọ́ laptop, wọ́n sì máa máa rí yín báyìí. Ó yẹ gbóhùn sókè, à ń gbádùn yín.
Yà, ìrìnàjò tó ní agbára ní ìrìnàjò Yorùbá Nation níbi tí abàdé ń sìn, tó sì túmọ̀ sí wípé ní àkókò tá a wà yìí, àwọn ọ̀dọ́ ti yarí, wọ́n ti fárígá, wọ́n ti dìde láti ṣe kíni, láti jà fún ẹ̀tọ́ àwọn ilẹ̀ wa tó jẹ́ ilẹ̀ káàrọ̀ òjíire, láti jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé ní àkókò tá a wà yìí, Yorùbá Nation is no going back. Ìrìnàjò Yorùbá Nation, ó ti kọjá bíi tí àwọn èèyàn bí àwọn èèyàn ṣe ń rò tẹ́lẹ̀. Ó ti yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe ń fọwọ́ mu, ó sì ti yàtọ̀ sí ohun tí àwọn ènìyàn ní lọ́kàn, torí pé a ti dìde tán gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti jẹ́ kí ìrìnàjò yìí kó tẹ̀síwájú àti láti lè jẹ́ kí gbogbo èèyàn kó mọ̀ wípé kì í ṣe ibi tí àwọn èèyàn ń rò tẹ́lẹ̀ kọ́ ló wà, ó tún ti kọjá ibi tí a rò tẹ́lẹ̀ lọ. Òun ló fà á tí àwọn ọ̀dọ́ kan fi dìde láti ṣe iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe lọ́wọ́ sí i àti ètò tí wọ́n gbé kalẹ̀ tí a mọ̀, tí gbogbo wa sì ti ń gbọ́ òkìkí àti ìròyìn rẹ̀ wípé a máa ṣe ní oṣù tó ń bọ̀. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni, bàbá wa Ológun Olúwa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó. Ṣé ti pín ètò àbí a sì máa sọ fún yín pé kẹ́ bá wa pín? Ẹ bá wa pín ètò náà. Ẹ jẹ́ ká tún gbọ́ ilé lẹ́ẹ̀kan sí. À ń bọ̀, àìtí dé.
Ẹ
Káàbọ̀ sà, sí dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o. Ẹ̀yin náà ńkọ́? Tí mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá. Eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀gbọ̀dọ̀ kan láti gbára wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ ló kó orí fífọ́ mu pa. La fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti mú àwọn aṣojú jákèjádò àgbáyé ìtọ́lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà, wọ́n bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Ó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọléèwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia, bó sì ṣe gbẹ́ yìí nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́ pè Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ah, ṣé ìrọ̀rùn fẹ́ wọlé dé àbí kí ni ká ti sọ? Bàbá wa Ayọ̀délé, èmi á máa pè é ní Ayọ̀ máa fẹ́ dé báyìí. Ẹ bá wa láàyè mọ́ gbogbo tó fẹ́ jáde ní oṣù tó ń bọ̀, oṣù àlàáfíà, oṣù kejì nínú ọdún 2024. Ẹ bá gbogbo aráalé sọ̀rọ̀, ilẹ̀ ti kún rẹpẹtẹ nígbà tá a ti sọ pé à ń padà bọ̀ níbi wákàtí kan sẹ́yìn. Ẹ bá gbóhùn sókè, bàbá wa.
Ẹ ṣé gan ni, my dear brother White Lion, ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, màmá kọ́ bẹ̀rẹ̀ báyìí pé kí ni ohun tí à ń pè ní ọ̀dọ́? Àwọn ohun ni à ń pè ní ọ̀dọ́? Kí ni àmúyẹ ọ̀dọ́? Àti pé kí ni ipa tí àwọn ọ̀dọ́ tí wọ́n ní ní orílẹ̀ wa? I have like a five points here. Màá gbìyànjú láti sọ ní èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá díẹ̀díẹ̀. Now, number one, they represent the futures of the countries and not all the societies alone, and but the agents of the progress. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́, that is number one. Number two, they can be positive force of development when provided with the knowledge and the opportunity they need to strive. Number three, they can be decrease multi-generational poverty and they can contribute effectively to the preservation and the strengthening of their community and national resources. Number four, they can have a role to renew and refresh and the current status of our society, including leadership, innovation, skill, and also. And number five, they are also in capacity to divine and the challenge of existence of the power structure and the pace of change, and also and the act as the mobilize of the others. Ó túmọ̀ sí wípé ohun tí a kà ń bíbà, ó túmọ̀ ohun tí mo sọ ń bíbà, ó túmọ̀ sí wípé ọ̀dọ́ gangan, àwọn ní ògo tí a ní ní àkókò yìí. Àwọn ní ó ní ìran àti ìmọ̀ àti òye ọjọ́ ọ̀la ní ọwọ́. Àwọn ló ní ìgbékalẹ̀ ọjọ́ ọ̀la. Àwọn ló mọ ohun tí ọjọ́ ọ̀la lè sọ. Àwọn ló mọ ohun tó ń ṣẹlẹ̀, torí pé àwọn èèyàn, àwọn bàbá wọn máa ń pòwe kan, wọ́n ní ehoro ìwòyí òun, ajá ìwòyí òun náà ló mọ ehoro ìwòyí náà lé, tó túmọ̀ sí wípé they are the future, they have the audacity of the future and to make everything in the working in accordance with all the society. Now, ẹ mọ̀ pé ní àkókò tá a wà yìí, kò sí tẹ́wọ́ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó ní àṣeyọrí, ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ ní ògo wọn, àwọn ọ̀dọ́ ló ń rú wọn, àwọn ọ̀dọ́ ló ní àyè gbà láti jẹ́ kí ohun tí wọ́n jẹ́, láti jẹ́ kó ń jẹ lénìí. I can quote like ẹ wo irú president tó wà ní Canada. Kí ni age president tó wà ní Canada? Is a young man and is a youth. Now,
Justin Trudeau.
Ẹ wo president tó wà.
Justin Trudeau.
Ẹ wo president tó wà ní North Korea, ẹ wo president tó wà ní South Korea, ẹ wo president tó wà ní France, ẹ wo president tó wà ní Kosovo, ẹ wo president tó wà ní Czech Republic. All these people, they are young people. Tó túmọ̀ sí wípé the talent they have, they display, they were able to work on this talent and to practice it among the youth and among the people. They know what it is. Kì í ṣe àwọn tó ti dàgbà tó yẹ pé they cannot even go out to strategize or to develop the skills in their field láti lè jẹ́ kí ìlú kó ní ìtura tàbí àlàáfíà kankan. Now, àwọn ọ̀dọ́, àwọn wo gbogbo eléyìí àti due to nǹkan tó ń ṣẹlẹ̀ àti gbogbo orí ipa tí a wà nísinsìnyí, àwa wo àwọn tí ó tọ́ àtohun tó yẹ fún àwọn ènìyàn wa ní ilẹ̀ káàrọ̀ òjire wípé àkókò ti tó láti jáde kúrò ní orílẹ̀-èdè tí a pè ní location 419. And láàárín èmi àti gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ mọ̀ wípé ọ̀dọ́ gangan, àwọn ní adùn ayé, àwọn ní iyọ̀ ibẹ̀, àwọn gan ló lè ṣe é, àwọn ló ní ipá àti agbára àti oore ọ̀fẹ́ láti ṣe nǹkan wọ̀nyí. Like nǹkan tí mo sọ bíbà lẹ́ẹ̀kan, they have the role to renew, refresh and the current status in the society. They have the role. Wọ́n ní ipa tó ní agbára láti tún nǹkan ṣe, to make another thing, to make things working in another dimension, to re-strategize many things, to bring back a lot of things that have been destroyed by one other and the other. So they have the talent to develop and to modify the skill to make everything work well in the society. And also, a rí mọ̀ pé ní orílẹ̀-èdè tí àwọn ọ̀dọ́ bá ti sí, tí wọn ò ní ipa àti ìpín, orílẹ̀-èdè yẹn kò lè last. They cannot even call them a nation, because that is the people that make the country to be a nation. Without the youth, there's nothing. So now, like irú àwọn program tí nǹkan tó máa ṣẹlẹ̀, torí pé a fẹ́ kí Yorùbá nation, a fẹ́ kí tiwa kó yàtọ̀, à ń ṣètò bí ó ṣe máa ní ipa àti ètò tó máa yàtọ̀ sí gbogbo àwọn nǹkan tó ti wà lẹ́tẹ̀lẹ̀. Now, ẹ lọ gbogbo àwọn country ta ní lẹ́nìí, gbogbo àwọn advanced country lẹ́nìí, they have a database. Ní àtìgbà tí Nàìjíríà 30 years sísì, kò sí kankan pè ní database ní Nàìjíríà. They don't have. Wọn ò mọ iye èèyàn tó wà Nàìjíríà lẹ́nìí. They don't have the database. Wọn ò mẹni tó ń bí lẹ́nìí, wọn ò mẹni tó kú lánàá, wọn ò mẹni tó wọlé lẹ́nìí, wọn ò mẹni tó jáde lọ́la. Why? Because they don't have the database. In the terms of that, we are making a provision now for all the Yorubas, both old and adults, I mean both old and youth, àti ẹ̀yin ìyá, àti ẹ̀yin bàbá, àtọmọdé àti àgbà, à ń ṣètò sílẹ̀ fún yín nísinsìnyí láti lè ní database gbogbo wa pátápátá. Ká mọ afẹ́mọye wa, afẹ́mọye àwọn àgbà ta ní, afẹ́mọye ọmọdé ta ní, afẹ́mọye gbogbo tó ń ṣẹlẹ̀. We are going to have a database. Nínú launch yìí, a máa launch ẹ̀. Gbogbo èèyàn ló dẹ̀ lórí ọ̀fẹ́ láti register, láti forúkọ sílẹ̀, láti jàǹfààní the database pattern. Then also, à ń ṣètò bá ṣe máa ṣe káàdì ìdánimọ̀ tó máa jẹ́ visible national ID card fún gbogbo àwọn èèyàn. Kì í ṣe lè ṣe máa print lórí online nìkan. No, we are not doing it to make it online alone. We are talking about a plastic ID card tó máa jẹ́ káàdì ìdánimọ̀ fún àwọn èèyàn wa, fún ẹ̀yin ìyá wa, fún ẹ̀yin bàbá wa, fún ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò wa àti káàkiri. A sì ń ṣe ètò tó jẹ́ pé ó máa lè jẹ́ àǹfààní fún gbogbo àwọn ọ̀dọ́ káàkiri àgbáláyé. Now, take for example, in terms of education, we are really working on the education setup now to see all our youth who are able to finish their education pattern. Then we want to see how we can embrace them. We want to see how we can sponsor them. We want to see what we can contribute to their life and to make them to become somebody in life. That's the education setup. Then also, we also have a plan for the agriculture. Tó ti àwọn tó fẹ́ sin, àwọn tó fẹ́ lọ fún nǹkan ohun ọ̀gbìn, àwọn tó fẹ́ lọ fún ohun ọ̀sìn. Then we are making a provision how to do things for them also, tí wọ́n máa ní oore ọ̀fẹ́ àti àǹfààní sí àwọn ìgbé ayé tó rọrùn báyìí. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ wọ̀nyí, tó máa lè ní ètò fún wọn láti ràn wọ́n lọ láti jẹ àǹfààní. Then a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní ẹ̀bùn. We have some talented people. Some people are highly gifted tó yẹ pé kò sẹ́ni tó lè ràn wọ́n lọ́wọ́. A ní àwọn tó ń kọ orin tó yẹ pé they have the gift, wọn ò lẹ́ni tó lè sponsor wọn. Ará àwọn míì láàrin wa tó yẹ pé wọ́n ní ètò tó yẹ pé wọ́n lè fi wáyà méjì Kán fi kanra, kán fi ṣe iná jáde. Wọ́n lè generate iná láti inú òkúta. Àwọn míì wà tó pé wọ́n ṣe aircraft. Ẹ̀wọ̀n ọmọ tó ṣe aircraft of recent, ọmọ 9 years old tó ṣe aircraft tó dẹ̀ fò. Ẹ wo orú ọmọ yẹn sìn, tabaníkà lọ wọ́ ọmọ yẹn sìn, there is no way to find that ọmọ yẹn again. Tó wá pé irú àwọn ìlú tó ní ètò tó dára ni, irú ọmọ yẹn wọ́n á ti sọ, wọ́n á mú, they will take the guy and they will train him to become somebody in life. Then à ń wá àwọn èèyàn náà tó ní oríṣiríṣi àwọn ẹ̀bùn báyìí. We want to promote them, we want to make them to become somebody. This is a plan and the arrangement for the youth láti ràn wọ́n lọ́wọ́. Then àwọn tó bá in terms of the sciences area, àwọn tó fẹ́ kọ́ bọ́ ṣe fly drone, àwọn tó fẹ́ kọ́ IT and anything in technology, we are really ready to make everything work well with them. Then in terms of ti àwọn iṣẹ́ ọwọ́ àti sọ́lẹ̀ kan, so iṣẹ́ wọ̀nyí a ti ń ṣètò ẹ̀ sílẹ̀ fún gbogbo olúkúlùkù láti lè jẹ́ kí ìgbé ayé rọrùn kó wà fún àwọn ọ̀dọ́ wa. A sì fẹ́ kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n mọ̀ wípé kí wọ́n ní oore ọ̀fẹ́ àti àǹfààní wípé ìgbé ayé tó ń gbé sísìn, the kind of life they are living now is not the life of the liberty, it's not the life of the freedom, it's not the life of grace, it's not the life of the good good economy they are supposed to live. They believe they are living fine now, but they are not living fine. Can you imagine a whole PhD holder, doctorate, tó ní doctorate degree, tó ní gbogbo ẹ̀, master degree, graduate for that matter, they are Okada riders? And believe me sincerely, most of them, they are not even the owner of the bike. They are not even the owner. A lot of them, they don't have any means, they don't have any opportunity, they don't have anything to do. Torí pé kí ni wọ́n useless the future wọn so that for them to, okay, take for example, ẹ wo incident tó ṣẹlẹ̀ of recent, to see how dangerous we are in that country. Ẹ wo incident tó ṣẹlẹ̀ of recent, ẹ wo the minister of humanitarian affairs, ẹ wo nǹkan tó sọ, ẹ wo nǹkan tó ṣe. Ó ní òun fi 5.9 billion, òun fi train àwọn ọmọ láti lọ kọ́ láti mọ bó ṣe lè repair phone at rate of 33 million ẹnì kọ̀ọ̀kan. Can you imagine that? 5.9 billion ló lọ fi train 177 people bọ́n ṣe lè tú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe. Kì í ṣe bọ́n ṣe lè manufacture ẹ̀ o, no, just for them to know how to repair it at rate of 33 million ẹnì kọ̀ọ̀kan. Imagine that, 33 million ẹnì kọ̀ọ̀kan yìí, ó máa kọ́ yunifásitì inú ẹ̀ gan sẹ́. So how much? So we have a plan for our youth now, and we really want them to know that we stand for them, and there's no miracle is going to happen in that country, in that so-called Nigeria. There's no miracle is going to happen there than to out of that country. The best opportunity, the best option, and the best way is for us to work to exit from that country. Once we done that, we are good to go. And more far, more so, kò sí any way kankan sìn, kò sẹ́ni tí táwọn ọ̀dọ́ ní táwọn ọ̀dọ́ lè ṣe ju wípé let's join hands together. February 10 next month, that's a February 10 next month, 2024, is going to be great. We are going to launch the website. Once the website is launched, you have opportunity to go and register. You have every other things that we are going to do there. You will be able to access to it, and you'll be benefit from all those programs that we have there already for everybody, both old and the young. It's not kò wà limited to the youth alone, because we have the segment for elderly people there, and àwọn àgbàlagbà wa, àwọn tó ti dàgbà, àwọn tó wà ní ipò kíní, tó wà ní àwọn ipò àìlera díẹ̀, we have program for them. The hospital issue, that's the health area, the healthcare area, we also have the program for that as well to take care of our people. Thank you so much, sir.
Ah, kábíyèsí Elédùmarè! Ẹ wo bí bàbá yìí ṣe bá wa ṣe analysis gbogbo ọ̀rọ̀ yẹn lọ́tún lọ́sì. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Mo pé èmi máa ń ní lórí ètò yìí, ẹ gbọ́dọ̀ ní pencil, ẹ gbọ́dọ̀ ní pen, torí pé nǹkan míì wà tẹ́yìn náà máa fẹ́ béèrè bí a later àbí nísìnyí nínú comment section. Ẹ gbọ́dọ̀ kàn kankan sílẹ̀. Mo rí àwọn ọ̀rọ̀ bíi méjì mẹ́ta tẹ́tí sọ ìyẹn nínú ìgbà tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀, bàbá wa Ayọ̀délé, Prophet Ológunolúwa. Ṣé ibi tí à ń lọ nínú ọdún 2024, ṣé ó fẹ́ yàtọ̀ síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀ ni àbí báwo? Torí pé mo rí pé ọ̀nà tá a fẹ́ gbà wọlé láti the beginning of 2024, ó dà pé Ó dàbí ó yàtọ̀ síbi tá a ti ń bọ̀. What will make the difference? Kí ló máa yàtọ̀ sí ọdún 3 ìrìn àjò yìí àti inú ọdún tá a wà nú ẹ̀ yìí, sà?
Thank you, sir. Ìyàtọ̀ máa wà, there will be a big difference. Torí pé ibi tí ò bá ti sí ọ̀dọ́, kò sí nǹkan tó lè function bẹ́ẹ̀. Ẹ rẹ̀ pé in the past, for the 3 years ago now, the functionalities of the youth in this struggle were not totally carried out. And a lot of things sọ pé ó yẹ ká ṣe in terms of the youth, kò ṣe, wọn ò ṣe. And ó dẹ̀ a ní ìfàsẹ́yìn díẹ̀ látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa ní àgbàtà ti bẹ̀rẹ̀ ìrìnàjò yìí. Lóòótọ́, àwọn a lè rí àwọn ọ̀dọ́ láàrin wa, ṣùgbọ́n mélòó nínú wọn ní òye nǹkan tá à ń ṣe tó yé? Kò sí. That is reason why pé ní ọdún yìí, we really want to focus on our youth, both home and diaspora, most especially àwọn tó wà ní diaspora jù, because we really want to give them the clue of what we are doing. We really want to have them to have the knowledge of what we are facing and what we are doing. We really want them to know that the fact behind this Yoruba nation. We really want them to know that Yoruba nation is not a thuggery. Second, it's not a politics, because some people believe that a Yoruba nation, they are a politician. We could try to correct our people to let them know that the Yoruba nation is not a thuggery and it's not a politics pattern. We are the people fighting for our self-determination to out of that country and to enlighten, to elaborate our people from that slavery land, to let them know the truth and the possibility of them to live a very good life and for them to live a democratic life in their system before they go on. So we really want to make a lot of changes this year by bringing all the youth, by let them know what we are saying, by change their mind that have been masterminded by all these political peoples. We really want them to know that this is our land. We really want them to know, to get back to our land, to know that that is home sweet home. We really want them to know that pé ọmọ tó bá sọ ilé nù, ó máa sọ àpò ìyà kọ́ ni. Our aim and objective this year is to base on the youth, to let the youth contribute on this struggle. We want them to be carried along. We really want to carry them along this year. We have been doing the elderly people, our fathers, our mothers have been the one champion this cause for long years. For 3 years that we have started on this struggle, they have been the one championing it so much and putting all their efforts towards them. And most of the youth, they are not involved. They didn't carry them along. All that ẹlòmíì a máa lọ sí rally, àwọn ọmọ ẹ̀ máa wà lé. Ẹlòmíì a máa attend the meeting lórí Zoom, and àwọn ọmọ ẹ̀ kò tẹ̀ ní jẹ́ káwọn ọmọ súnmọ́ ọ̀dọ̀ òun, kò jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ anything. They are not informed, and if they are not informed, you be disformed. So they don't even carry them along of this struggle for them to know the purpose and the reason why we are standing and we are putting all our efforts on this struggle for them and for us to achieve our nation, to have our nation and to get our freedom for the land of the so-called Nigeria. So à ń gbìyànjú ní ọdún yìí torí pé ètò oríṣiríṣi, àǹfààní tó pọ̀ ó máa wà fún àwọn ọ̀dọ́ lóríṣiríṣi ní ọdún yìí. So ọ̀nà tí a ti ń gbà bọ̀ ó yàtọ̀ sọ́nà tá a máa gbà ní ọdún yìí, torí pé ohun tí a bá ń ṣe tá à ń lò lọ́jọ́ kan tí ò bá work, then you change the pattern. And also you can see that this year now, as for the since last year, we have been secretive because we are not been giving our information out like before or like before. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá ṣe léyìí, àti máa tó afẹ́fẹ́, àti máa pariwo, "We have done this, we have done that." And this enemy, they have the loopholes of that area to working against us. They get our secrets and they use it against us. They get our secrets, they use it to block us. So now, but this time around, we have changed the pattern. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. So now, and this now is the youth that are on the ground to make everything work well in this year, and we achieve the Yoruba nation. With the youth, we believe that we can achieve it. Even though with our fathers, with our grandma, with our mamas, àwọn arúgbó wa, I believe pé a máa ṣiṣẹ́ papọ̀ ní àtàwọn bàbá àtàwọn ìyá, gbogbo wa ló máa ṣiṣẹ́ papọ̀ ní. We want them to give us the backup. We want them to give us the support. We want them to encourage us, and we want to lead. We want to be the front and to make sure that we achieve our aim and objective on this struggle for this year. Thank you so much, sir.
Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí i. Mò ń follow gbogbo tẹ́ ń sọ, mo dẹ̀ ń take note àwọn ibi tí a sì máa béèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ọwọ́ yín. Kò ní jẹ́jẹ́ kan la máa gbé yín wá. Website tá à ń sọ yìí, fáǹfààní gbogbo ọmọ Yorùbá, àti post ẹ̀ síta, à continue láti make sure pé à ń sọ síta. Tó o bá ti ní HTTPS lẹ́yìn, that means pé it is not the original website, because n tó máa ń ṣẹlẹ̀ ni pé àwọn kan máa ń pe kinní kan ní duplicate copy. Wàá ṣe the same thing, but wọ́n máa yọ alphabet kan àbí kọ́ add mọ́, so you might end up travelling to a different website. This website, ẹ bá lọ síbẹ̀ nísìn, kò tí officially open. Ó kàn máa sọ fún yín pé Yorùbá Nation Youth official website launching. Bàbá wa, níjọ́ wo la fi launch ẹ̀? Àti pé www.yorubanationyouth.org, kò ń ṣe .com, kò ń ṣe .co.uk, kò ń ṣe .us, kò ń ṣe dot anything, it is .org. Níjọ́ wo la fi launch website tí à ń sọ̀rọ̀ nípa èyí, bàbá wa Ayọ̀délé Ológun Olúwa, Prophet?
Thank you so much. Thank you so much, sir. Website yìí, a máa, pẹ̀lú ògo Ọlọ́run àti àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, a máa launch ẹ̀ ní February 10, year 2024, which is the next month, on the 10th of February 2024, pẹ̀lú ògo àti àṣẹ Ọlọ́run.
Ẹ ṣe gan ni. A lot of projects ní wọ́n máa ń ṣe ní gbogbo àgbáyé, àti pé project bá wá, ṣé àwọn project kan máa work, ṣé kò ní work? Ṣé try and error ní Yorùbá Nation tá a gbé dání? Torí pé launch ntẹ́ fẹ́ gbé wáyé, ṣé n tó máa ní continuity? A mọ̀ pé Yorùbá Nation movement continuity ni, but it seems that láàrin méjì ó ní a bit of distort information, because information ní ta tún fẹ́ mú gbá lẹ́nu àwọn èèyàn nísìn, because when we talk about a website that is also going to be collating data, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní a ti ṣerú ẹ̀rí along the line in this movement tí a rí the end result, even though àmọ̀bí tí yẹn já sí, tá a bá ní láti really go in that, dive into that. Now we are going into another kind of data collation. Kí ni assurance eléyìí, àti pé kí ni guarantee ẹ̀ nígbà tá a bá di pé a bẹ̀rẹ̀ sí ń polongo ẹ̀ fáwọn èèyàn wa tó máa bẹ̀rẹ̀ sí ń dáwọ́ bò ó? Nítorí pé tí bá tẹ̀ ní mò ń rántí gbogbo nǹkan kan, ẹ sọ pé ó máa ní ID card along the line tí ọmọ Yorùbá máa fi lè sọ pé èmi náà kọ́ o, mo ní ID card tèmi. Kò mọ̀ àmọ́ báyìí tí gba Yorùbá Nation as a country, but kò mí pé yàn lè èmi ṣàṣà ID card fáwọn tó ń bá wa ṣiṣẹ́. ID card yẹn dẹ̀ valid around the world. Èmi náà ní ìtèmi náà lò ní bíbá. Bàbá wa, ẹ bá wa ṣe àlàyé bẹ̀yẹn síta.
Ẹ ṣé gan ni, olótùú. Number one, lákọ̀ọ́kọ́, nípa ti ID card yẹn, àwọn tí ó bá ṣe ID card, a ní bá ṣe máa organize ti ID card yẹn tí ó máa dé ọ̀dọ̀ olúkúlùkù, tí irú òde ní dàpọ̀ mọ́ ṣàpà, bí a ṣe fẹ́ gbé kalẹ̀ àti àwọn ètò tá a máa ní lórí ẹ̀. Then a tún fi àkókò ìfín dá àwọn èèyàn wa lójú wípé in terms of the database tí à ń sọ, àwọn tí ó wà ní ìkíà ẹ̀ right now, àwọn tó ń ṣiṣẹ́ ní abala ibẹ̀ yẹn, àwọn ọlọ́gbọ́n ènìyàn, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ènìyàn ni. Kò lè dàbí ti petition. Tá bá sọ nípa petition, petition yàtọ̀ sí database. Ó yàtọ̀ sí database tí àwọn èèyàn ṣe ní last time. And a lè rẹ pé petition táwọn èèyàn ṣe ní táwọn èèyàn sign ní last time yẹn, àmọ́ àwọn tó wà ní in charge ẹ̀, ó yàtọ̀ sí àwa. Ṣe pé àwọn kan wà, wọ́n máa sọ kíní kíní kan wà, wọ́n máa sọ pé àwọn ọmọ àlè àtọ́júlówó ọmọ. Ìyàtọ̀ wà lára àwọn méjèèjì. You can never expect both of them to have to reason the same way. So ẹ rí mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe nígbà yẹn, ó yé wa bí wọ́n ṣe ṣe, ó dẹ̀ yé wa bí tó padà já sí. Ṣùgbọ́n eléyìí ò lè rí bẹ́ẹ̀. Eléyìí, à ń sọ nípa ti àwọn ọ̀dọ́, bí ìgbé ayé rọrùn bó ṣe máa wà fáwọn èèyàn, àti pé bí ohun gbogbo ṣe máa wá, bá ṣe máa achieve.
Aim and objectives wa pẹ̀lú àwọn ohun tí a gbé lọ́wọ́, ó yàtọ̀ sí gbàtú ẹ̀yẹ. Wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún yàn wọ̀, tọrọ ẹ̀ la máa kọ́ máa ń wò. And àwọn èèyàn dẹ̀ máa ń sọ wípé, "Show me your friend and I will tell you whom you are." So tó túmọ̀ sí pé gbogbo àwọn tó ṣe gbogbo kìíní yẹn gbà yẹn tí ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣàwọ́, apádà mọ irú èèyàn tó ń padà jẹ́ síbẹ̀síbẹ̀. Ṣùgbọ́n we are not going to that area because it's not, we are less concerned about all what they did that time. Tó túmọ̀ sí pé tí olúkúlùkù bá ti gbìn, òun náà ló máa padà ká. Táwọn fi sọ wípé ìtàn kì í tán, ìtàn máa ń tàn ni. Tó túmọ̀ sí pé nǹkan tó olúkúlùkù bá ṣe lénìí, ó máa padà di ìtàn lọ́la. So in part of this website, a fi ń dá gbogbo ẹ̀yin èèyàn wa lójú wípé ó máa jẹ́ ohun tí tó máa já sí ayọ̀, tó máa fún wa ní ìròyìn tó dára, tó lè máa lead wa sí ibi ayọ̀ àti ibi ọpẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá máa jàǹfààní, ó tá máa jàǹfààní nílẹ̀ tó máa pọ̀, tá a lè máa rí wípé ìlọsíwájú máa bá ilẹ̀ Yorùbá, ìlọsíwájú máa bá Yorùbá nation, tá a máa ṣe ohun tó yẹ kó tọ́ àti ohun tó yẹ ní àkókò yìí, tó yàtọ̀ sí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Database is there from the petition that people signed that time. So that one doesn't go anywhere. But this one is our confidential and it's going to help us a lot. And with the ID card, we are going to provide a very good information about it and make it very, very real with everybody and make sure that it will not be like the other way. Thank you so much.
A ní 191 local government across the Yoruba land. Báwo lẹ ṣe fẹ́ connect the dots pẹ̀lú gbogbo local government yẹn? Nínú each of the local government, we have different different communities. Nínú each of the communities, nínú each household, a ní at least the youngest ọ̀dọ́ máa wà níbẹ̀. Báwo lẹ ṣe fẹ́ reach out sí ilé kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá? Because tabana fẹ́ àwọn ọ̀dọ́, ká tó wá sọ́dọ̀ ti diaspora, mo kọ́kọ́ fẹ́ ká lọ sí ti ilé náà. Báwo la ṣe fẹ́ reach out sí each of these household? Because going into the household is also pushing the message of the Yorùbá nation tí à ń sọ̀rọ̀ yìí. Kí ni ọ̀nà tẹ́ ṣe fẹ́ reach out sí àwọn household kọ̀ọ̀kan kí wọ́n lè make sure pé nobody is left behind when it comes to àwọn ọ̀dọ́ tó ń gbé nínú ilé kọ̀ọ̀kan, láyà obìnrin ni, ọmọdé ni, àbáwọn tó ní physical challenges?
Thank you so much. Thank you so much, sir. Yeah, ṣe rí, a máa sọ kínní kan wípé division of labour. A lè máa sọ kínní kan pé ibi tí àwọn ọlọ́gbọ́n bá ti wà, kò sí ní nǹkan ó máa rọrùn fún wọn láti ṣe. Now, it's just like we talk about the federal, we talk down to the state, from the state to the local government, from the local government to the world. Now, ẹ̀sọ́ ta fi ń fi àkókò yìí ta fi ń pe gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ bá wà káàkiri àgbáláyé, ìbáṣe Canada lẹ wà ní, ìbáṣe America lẹ wà ní, Germany ní, Poland, Spain, Portugal, Holland, wherever you are, France, anywhere, even kọ́ra káàkiri àgbáláyé, ta fi nídìí gbogbo ànídìí àwọn èèyàn wa láti lè jẹ́ interim representative for now, tó yẹ pé a máa lè jọ ṣe iṣẹ́ yìí. Ṣe rí, to the distribution of the ID card is going to be very easy. A dẹ̀ need ìrànlọ́wọ́ àwọn èèyàn tó lè support wa, because we need a ID card machine. There will be a ID card machine. A máa get àwọn ọ̀dọ́ on the ground ní ilé, torí pé ní each state kọ̀ọ̀kan, wọ́n máa ní representative. Ní each state kọ̀ọ̀kan máa wà, coordinator máa wà ní each state kọ̀ọ̀kan, and then whoever is a state coordinator also, we have the local government coordinators. Then we also have to going to have the ward leaders tá máa ní káàkiri. So gbogbo àwọn wọ̀nyí, we are going to know how to make it possible for them and to make sure pé ó dé ilé, ó dé oko, ó dé ọ̀dọ̀ everybody. Jẹ́ pé gbogbo àtàwọn yìí bá ti ń register, ó máa ní bá ṣe máa get ibi tí wọ́n wà, address máa wà, then zip code máa wà. Apart from that, ní ilé, àmọ́ bá ṣe máa ṣiṣẹ́ yìí ní ilé, tó pé àwọn èèyàn máa wọ̀ on the ground. They will, wọ́n á dé ìgbèríko tó máa gbé machine yẹn lọ́wọ́, wọ́n máa gbé machine dání lọ sí ìgbèríko tó máa fi register àwọn èèyàn wa. And we are going to get a machine tó máa produce ID card instantly, pé once you register like this now, tó máa print ID card yín, ó máa the machine will have the big camera tó máa fi take camera ẹnìyẹn, tó lè máa ṣe everything, tó lè máa kíni, tó lè máa gba ID card yẹn.
Ní ojú ẹsẹ̀ níbẹ̀ yẹn náà wọ́n ti máa fill gbogbo information. They fill your information, they take your picture and they print it out for you immediately. So we are working on how to get this machine, at least tá a máa lè fi capture gbogbo àwọn èèyàn, tá a lè mọ bá lè ṣe máa ṣe. But àwọn tó wà ní diaspora, we are going to be doing it online. Then we now know how to print it out. We also have the machine that we are going to use to print it out. Then bó lè ṣe máa dé ọ̀dọ̀ olúkúlùkù, we are going to work on that. So àti program gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí tó máa fi rọrùn fún wa. That is why we need a lot of people láti jẹ́ kíni tó máa lè jẹ́ aṣojú wa ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ní ìlú kọ̀ọ̀kan, ní ìletò kọ̀ọ̀kan, ní ìgbèríko kọ̀ọ̀kan, tó bá lè ṣe kó bá lè rọrùn fún gbogbo wa láti ṣe, tá a sì mọ̀ wípé ìrọ̀rùn gbogbo ẹ̀ máa padà bàdé. Kò ní ṣe lè tó máa ní wá lára, kò sí nǹkan tó máa ní wá lára ń bẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé gan ni sir.
This registration, are we focusing on the youth alone or àwọn àgbàlagbà náà máa jàǹfààní ẹ̀?
Yeah, like I said earlier, the registration is for everybody. Gbogbo àwọn ọmọ káàrọ̀ òjire ní registration yẹn wà fún. Gbogbo ọmọ káàrọ̀ òjire ní registration yẹn tó wà fún. Ṣùgbọ́n àwọn segment kan wà ń bẹ̀. Àwọn olùkọ́ kan wà tó pé olúkúlùkù máa fill. Your age will indicate your category. Your age will give us the light of where you will belong to. So àwọn tí a bá ti mọ age wọn, ó ti ní àwọn ibi tá a máa tò wọ́n sí. We are going to separate them. Àwọn tó ti dàgbà, àwọn tí age bá, àwọn age báyìí, àní bá ṣe máa group wọn tó yẹ pé at the end of the day we know the people, the young people, we know the old people as well. But àwọn ètò wọ̀nyí, gbogbo wa pápátá, because everybody pápátá la fẹ́ kàn jẹ àǹfààní the ID card, and everybody, we want to have their database to know the numbers of Yoruba people on the ground, àtàwọn tó wà lókè òkun, àtàwọn tó wà ní ilé, láti lè mọ gbogbo iye gbogbo wa, àti wípé a fẹ́ mọ olúkúlùkù wa dáadáa. A fẹ́ mọ máa lè sọmọ ọkọ àyè wa. Àwọn kan máa wò pé nígbà tí a bá ń ṣe lọ, ẹni tó ti jẹ́ Haúsá tàbí ẹni tó jẹ́ Fúlàní, wọ́n lè rà pálá náà kán lọ register. Ara nìkan máa register, wọ́n lè register, ṣùgbọ́n a máa dá wọn mọ̀. Báyìí ṣe máa dá wọn, ó ti wà, á ní sọ síta because that's a secret code, so we won't say it out. Tá a máa fi dẹ́nu olúkúlùkù wọn mọ̀. And ìgbà tó bá dẹ̀ fẹ́ ṣe káàdì fún ẹni olúkúlùkù, ó ní bá a ṣe máa ṣe tá a máa fi mọ ọmọ àlè sọmọ ọkọ. Ò bá lè sọ Yorùbá jù bẹ́ẹ̀ yẹn lọ, kó lè sọ Yorùbá, kó jọmọ Fúlàní, kó lè sọ nǹkan tó ń pè ní Yorùbá jù bẹ́ẹ̀ yẹn lọ, we are going to detect you, we are going to know you, we are going to know who you are. There's no way tá a máa sọ pé kí Kóìkì sí pé kó sọ̀rọ̀ ẹni sè, by the way we talk, everybody will know that, oh, ọmọ káàró òjíire rẹ nìyí. Bẹ́ẹ̀ tí wọ́n tó bá jẹ́ àbúrò mọ́lá tó rò pé torí wọ́n lè no, we are going to know everything. There's a way we are going to get everything right. So kò sí bá a ṣe lè ṣe. So ó wà fún gbogbo wa, àtọmọdé àti àgbà, but the segment of the youth there is different there. Thank you, sir.
Àwọn tó ò ṣe Yorùbá Nation, tó jọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, whether they are still members of the APC, PDP, AAC, Labour Party, ǹjẹ́ àwọn náà láǹfààní àti register bí ọmọ Yorùbá tó jẹ́ inú Yorùbá territory ló wà ọ̀ tọ́tẹ̀ ń gbé ní Kano, ilẹ̀ Ìgbò, Middle Belt?
Yes, like I said, it's open for all the Yorubas. Àtẹni tó ń wà ní Yorùbá, ẹni tí ò jẹ, ẹni tí ò ṣe Yorùbá Nation lẹ́nìí, ó lè dára wa lọ́la. Ẹ̀rọ sàn. So pé èèyàn ẹ̀yọ́ ìpè tẹ́ bá bí ọmọ méjì, àbọ̀ ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin gbà míì, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ìwà wọn ò lè dì same. Bí bá ṣe rẹ́ni tó máa múnú yín dùn náà lè máa rẹ́ náà tá máa dojú tìyàn gbà míì. Ẹni tó wá ń dojú tìyàn lẹ́nìí kò mí pé kò lè padà mú ní ẹ̀. Ẹni tó pa nínú jẹ́ lè kò mí pé kò lè mú ní ẹ̀dùn lọ́la. Those people that not join us today, that doesn't mean they will not support us tomorrow, and that doesn't mean they hate us, but they might not have the clue, they might not have the purely ideas of what is really going on. Their eyes might not be totally open to what we are doing now. But tá bá ti pé ká ta wọ́n nù, tá bá ní ká ta wọ́n nù, ókè o, ẹ̀yin tó wà ní Yorùbá Nation nìkan lẹ́yìn kẹlẹ̀ máa register o, that means a ti ń ṣe a ti ń pínra wa nìyẹn, ẹlẹ́yàmẹ̀yà ti wà lára wa nìyẹn, a ti ń yí àwọn kan sọ́tọ̀ nìyẹn. But we are coming together to work together, to do things together, and to have the one mind with the one love and to do everything in accord. So it's for everybody, it's open for everybody. Like I said, ẹni tó wà ní Kano, ọmọ Yorùbá tó wà ní Kano, tó bá register.
lélẹ́yìí, because ó ní àwọn kankan tó wà ń bẹ̀ tí everybody máa fi sí, everybody máa fi, that will tell you, that will show who you are and where you come from. There's no way we are going to do it that will not get you. We are going to get you, both physical and everything. We are going to get that person, no matter how it may be. Àmọ́ ẹ̀gbọ́n àwọn èpò ó lè wọnú àlìkámà, yes, but nígbà tó bá tó àkókò ẹ̀rẹ́ kó wà ní Bible gospel, nígbà tí ọlọ́gbà tó ṣe ọgbà ẹ̀tàn tó lọ, nígbà tó gbin nǹkan dáadáa sí tán, Bíbélì sọ pé àwọn ọ̀tá wá ní òru, wọ́n gbin èpò sínú àlìkámà, wọ́n sì bá tiwọn lọ. Ṣùgbọ́n nígbà tó dọ́jọ́ kejì tó débẹ̀, tó ti méjèèjì ti wù papọ̀, ó dẹ̀ rí, ah, èpò lédè nínú àlìkámà. He is trying to weed them out, but Jésù ní, wá, farabalẹ̀, fi àwọn méjèèjì sílẹ̀, leave it and let them grow together. Ẹ jẹ́ kí àwọn méjèèjì kó jẹ́ kí ni kó jọ máa dàgbà papọ̀. Ó ní ìgbẹ́ nígbà tí àkókò ìkórè bá tó, a ó fún èpò sí inú iná àti àlìkámà sí inú àká. So we are going to differentiate them when time comes. We are going to know them. So it's for everybody to register, and we are going to know where you from, no matter how it may be, no matter how coded you pretend, we are going to get you right. Thank you, sir.
Ẹ ṣé gan ni fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń bá wa ká lọ nínú ètò náà níta lẹ́yìn ní ọjọ́ Jímọ̀, the 26th day of the month of January 2024, aago 12 fi lọ lù ní ọ̀dọ̀ tiwa, different time zone across the globe. Mò ń wo gbogbo ibi tí ẹ̀ ń bá ọ̀rọ̀ yẹn lọ lọ́tún lọ́sì. Mò ń wo the benefit fẹ́ni, the benefit fọ́la, the benefit for the future, the accountability to make sure that as we are preparing these massive projects, tí kò bá ti wà nínú plan àbí tó bá dẹ̀ ti wà nínú plan, ẹ mọ̀ pé nílò òyìnbó ní bíbá ní council kọ̀ọ̀kan, mo dẹ̀ mọ̀ pé ó ti ń wà náà lamẹ́ríkà, ṣé opportunity máa wà pé website yẹn, tí ọmọ Yorùbá bá débẹ̀, tó bá rí pé òyìnbó tó kọ síbẹ̀ ti pọ̀ jù, ṣó ní translation tí website yẹn lè automatically automated ara ẹ̀ padà sí language tó jẹ́ ti tọ̀dọ̀ tiwa?
Yeah, thank you, sir. Mo like ìbéèrè tí ẹ béèrè yẹn. Lágbára Ọlọ́run, ọpọlọ yóò níjọba. I love that question so much. Yes, we really work on it to that extent. Tó yẹ pé aṣọ lẹ́ẹ̀kan pé ọ̀dọ́ ìwòyí òun náà ló mú ewúro ìwòyí náà lé. We are advanced. A mọ̀ pé ayé technology la wà ń sìn. Even àwọn míín wà tẹkùn wà ní ilẹ̀ France tó yẹ pé wọn ò understand English. The way we did everything, ó máa work to their system and to their language ní ọ̀dọ̀ wọn. Ẹ mọ̀ pé tẹ́ bá wo orí system ń sìn ní òkè yẹn, ẹni tó wáyé pé English ni, there's a way you can click on English there that will bring everything out to you in English language. There's way you can click there, no matter how language you are or the language you want to understand, that when you click on it, it will take you to that place. But in Yoruba language also, it's going to happen like that as well. So yẹn tó bá gbọ́ òyìnbó, tó gbọ́ èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n tó fẹ́ kà á, tó dẹ̀ fẹ́ ṣe ní èdè abínibí wa, gbogbo ẹ̀ náà tó bá ti tẹ̀ náà, ó máa rí náà bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So we make everything work out for everybody to be able to read and understand what we are posting there. Thank you, sir.
Mo ń wo launching yẹn as it's now a countdown, and we start doing the countdown on this platform as well. Who are we expecting on such a very important day? Ṣọba ilẹ̀ Yorùbá máa appear? Àwọn ọba aládé wa? Ṣé gómìnà máa appear? Ṣé àwọn aráàlú? Ṣé àwọn aráàta? What are we expecting? Let me look on the flyer again. Fẹ́ntì ò báyìí tí rí, ó ti wà in circulation, www.yorubanationyouth.org. The Yoruba Nation Youth website launching will take place on the 10th of February 2024 ní aago 5, ìyẹn aago ilẹ̀ Yorùbá. Zoom code and ID code, everything is already there. It will be live on all the platforms that you're all familiar with without going into the detail, from the Yoruba World Media, home base, Yeyedara, Koiki Media and others. Àwọn wo ni èèyàn jàǹkànjàǹkàn tí à ń fojú sọ́nà sí fún ọjọ́ báyìí?
Ẹ ṣe gan ni, olótùú.
On that day, number one, everybody is expected. Everybody, so far tó bá ti jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, you are all invited. We are expecting both old and young people. We are expecting everybody on that day. Àtọmọdé àti àgbà là á expect. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n máa tá máa tó máa jẹ́ ẹni tó máa bá wa sọ̀rọ̀ ní ọjọ́ yẹn. Bàbá Akíntóyè ló máa gbàlejò gbogbo everybody. That is the leaders of Yoruba nation. We are talking about the high of miracle, Baba Emeritus Professor Banji Akintoye. Àwọn ni host on that day. Then Architect Akinola will be one of our is one of our guest speaker on that day láti orílẹ̀-èdè wa, ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo aládẹ̀mọ́ Baba Akinola, Architect Akinola. We all knew this man. We know his role that has played on this struggle in this Yoruba nation. Àmọ́ gbogbo ipa tí bàbá yìí ti kó. Then à ń retí mummy wa, Honourable Ọláìdé Adéyẹyè láti orílẹ̀-èdè UK. Àwọn náà is one of the guest speaker on that day that we give us, I mean, that we will be with us on that day. Bákan náà ni I expect guest launcher wa, that is bàbá wa kábíyèsí Akilẹ̀ of Dallas ní orílẹ̀-èdè Amẹ́ríkà bíbá ní Texas. Àwọn náà ni one of our guest launcher ní on that day tí gbogbo adé mọ̀ wọ́n dáadáa. Ọba aládé náà ni wọ́n ní ọ̀dọ̀ ní orílẹ̀-èdè tí a wà yìí, ìyẹn ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn ló wà ní in charge gbogbo the whole Texas. That is Akilẹ̀ of Dallas in Texas. So wọ́n máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí guest launcher wa. Àwa fi àkókò yìí pé gbogbo àwọn èèyàn wa, ìwọ tó bá mọ̀ pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, tẹ̀mí pé ẹ fẹ́ jẹ́ guest launcher fún wa lọ́jọ́ yẹn, ẹ lè pè mí, ẹ lè bá mi sọ̀rọ̀, ẹ lè message mi, torí pé à ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn èèyàn. Nígbà àwọn tó bá lè fún wa ní ilẹ̀ ta lè fi dá oko táwọn ọ̀dọ́ lè lò fún oko, a nídìí ilẹ̀, a nídìí ọ́fíìsì. Ẹni tó bá lè fún wa ní ọ́fíìsì tẹ́lẹ̀ àyè bí sáà ti lè ṣe ọ́fíìsì, ẹ lè fún wa. We are expecting, we want it. A nídìí ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Then a lè need support owó in terms of that, pé àwọn nǹkan tá a ní sílẹ̀ tá a máa lè fi ṣe gbogbo àwọn nǹkan tá a ní sílẹ̀. A dẹ̀ ń fẹ́ àwọn tó bá lè fún wa ní ọkọ̀, like a motor or bike. Ìbáṣe mọ́tò lẹ lè fún wa, ìbáṣe machine lẹ lè fún wa, because we need all these things láti fi ṣe iṣẹ́ tí ó wà. Iṣẹ́ tó wà ní iṣẹ́ tó pọ̀ ni, iṣẹ́ tó dẹ̀ lágbára gidi ni láti lè jẹ́ kí gbogbo àlá àti ìran yìí kó wá sí ìmúṣẹ. Then a dẹ̀ ń fẹ́ àwọn èèyàn tó bá ní bóyá nǹkan àlùmọ́ọ́nì míì tá lè lò, táwọn ọ̀dọ́ lè lò, tó máa wúlò fún wa. We are expecting it from everybody. And níbi tí ẹ bá dẹ̀ wà, a dẹ̀ ń fẹ́ ẹ̀ǹtà àwọn tó bá lè ṣe aṣojú wa káàkiri àgbáláyé gbà tí mo sọ lẹ́ẹ̀kan. So ẹnikẹ́ni tó bá ní mind láti ṣe gbogbo nǹkan wọ̀nyí fún wa, tàbí tí ẹ fẹ́ ṣe aṣojú wa, tàbí tí ẹ fẹ́ gbọ́ àmọ̀ràn kan tàbí information kan, anywhere tẹ́ bá wà, ẹ pè mí sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, +1 803 846 1116. I will take it once again, +1 803 846 1116. That is Prophet Ayodele Ologunloluwa, the youth leader in all the diaspora. Thank you, sir.
Ẹ àìtí fi jẹ́ kẹ́ lọ, àmọ́ mo mọ̀ pé àsìkò kò fi gbà wá púpọ̀. Ẹ dẹ̀ ti promise wa pé ẹ tún ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ ní literally tá a bá ti wọ the very first week of February, ẹ tún wá fún wa ní àbọ̀ lórí ibi tí iṣẹ́ ń lọ. A máa play intro bíi méjì sí i kó tó di pé a máa tẹ̀síwájú. Bàbá wa Prophet Ayọ̀délé Ológunlúwa, mo rí i pé gbogbo wa tí ọdún 3 tí a fi ń jáde ní ibi tí a wà ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé Europe àti Africa àti Asia, a rí i pé hardly ni àwọn ọ̀dọ́ diaspora máa ń tẹ̀lé àwọn òbí wọn wá síta. How do we change this mindset? Torí pé lótìtọ́ mo lọ sínú ọjà kan níjọ́ Thursday, ìyá wa yẹn wá sọ fún mi pé, ah, iṣẹ́ tá à ń ṣe, àwọn ọ̀dọ́ náà là ń ṣe fún. Ah, mo ní but àwọn ọ̀dọ́ yìí ò jáde ní gbogbo ìgbà tí a bá ń jáde láti polongo fún wọn. Eléyìí tá a wá fẹ́ mú wáyé nísìn, eléyìí tó dáa náà ni bọ̀kẹ́ tó bá wa sọ̀rọ̀, ẹja gbọ́ eléyìí, à ń bọ̀ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ kan gbọ́dọ̀ bá wọn béèrè bí wọ́n ṣe pín. Èyí ló fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọ́n lọ gbọ́ kúra láàrin àwọn ọ̀dọ́ Yorùbá pé píríkótó láti sọ.
Wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò lẹ́yìn táwọn olóyìnbó ń pè ní database gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Yorùbá Nation Youth Website sírú akọ́ṣẹ́mọṣẹ́ technocrat àti expert náà lórílẹ̀‐èdè àgbáyé lónìí tí ò sí láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí sì jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ tí ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìrìn àjò òmìnira yóò jìn rárá. Bẹ́ẹ̀ ni kò sì rújú nípa bí Yorùbá Youth Website ṣe ṣàgbékalẹ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀lé léyìí tá a mọ̀ sí thematic framework tó fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò, database fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity ní lọ́gán tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ, wọ́n ṣe ń pè yín náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116, àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ni ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website, ọ̀kan ní gbogbo wa pátápátá.
Ọ̀kan ní gbogbo wa pátápátá. Ẹ ṣe wà lórí ètò pẹ̀lú bàbá wa Prophet Ológunlúwa. A mọ̀ pé wọ́n ní pẹ́ fi wá sílẹ̀, kò ń ṣe fún tikú, kò ń ṣe fún tàrùn. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè.
Yeah, ẹ ṣé gan ni fún ìbéèrè tí ẹ béèrè. Yeah, like I said earlier, à ń ṣiṣẹ́ lórí bí a ṣe máa get mind àwọn ọ̀dọ́ this time around. Torí pé even orò tí èèyàn bá ń ṣe tí ò bá fi wọ ọmọdé, ó máa parun, ó máa padà parun náà ni. So tó túmọ̀ sí wípé this time around, we are really really working on how to get our youth, how to carry them along, for them to belong on this journey. So àdìdí ìṣiṣẹ́ lé lórí láìpẹ́ láì jìnnà ìmídé tí website yìí tó bá ti launch ẹ̀, iṣẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Láìpẹ́ láì jìnnà, gbogbo gbogbo èèyàn náà lẹ ti máa gbọ́ àwọn ètò tó ta ńlẹ̀, tó lágbára gidi, tó wà ńlẹ̀ gan gidi, because kì í ṣe nǹkan tó wà ńlẹ̀, kì í máa ṣe ifá. So àfi ṣeré, kì í ṣọ̀rọ̀ eré àtọ́làtọ̀. So we are really mean the business and we are ready for the cause. So by so doing, all our youth this time around, we are going to carry them along on this struggle and for them to see that no, we have to come together, join us together, brainstorm together and work together, reason together and achieve it together. Thank you, sir.
The last question kó tó di pé a máa wind down ní tàṣálẹ̀ yìí: how do we set up a conference and engagement láàárín ọ̀dọ́mọ Yorùbá and the international youth? Ọ̀pọ̀lọpọ̀ youth conference ló wà. Màá prepare àwọn bíi méjì mẹ́ta tí a máa fi ṣe àwọn ìbéèrè nígbà tá a bá tún máa pàdé. Àmọ́ ǹjẹ́ àwọn ìgbésẹ̀ tí ń bẹ lábẹ́lẹ̀ àbí pé ẹ ti ń ṣètò? Because there is a youth conference from the United Nations, from the European Union, from the African Union. Ọ̀pọ̀lọpọ̀ program ló wà tó jẹ́ ti ọ̀dọ́ ní gbogbo àgbáyé. Ǹjẹ́ a ti ń kàn sí wọn, àbí ẹ kọ́kọ́ fẹ́ set up eléyìí tán kẹ́ fi collate information ká tó push narrative agenda tìyẹn? Because I expect pé by now, tí a bá ń sọ̀rọ̀ ọ̀dọ́, ṣọ̀dọ̀ tiwa nìkan ni àbí ọ̀dọ́ tó tún lè engage with the international youth as well?
Ẹ ṣe gan ni, olótùú. Question tẹ béèrè, question tó dáa ni. Mo like question yẹn gan ni. Ṣé mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ìkọ̀ọ̀kan báyìí là ń yẹsẹ̀ lẹ́kù, tó túmọ̀ sí wípé, like I said earlier, immediately tá a bá ti launch website wa, iṣẹ́ bẹ̀rẹ̀ gan gidi, because àwọn a lot of things la máa bẹ̀ sí í ṣe. In terms of the international conference, youth conference, we are going to belong and we are going to be there pẹ̀lú ògo Ọlọ́run.
A máa meet up pẹ̀lú wọn, a lè bẹ̀ sí, a máa wà, a máa join wọn. We are going to be recognized by God grace. Let me use that word. We are going to be recognized by God grace very soon. So we are really working on that and we are pushing it seriously for us to achieve this aim and objectives by God grace. So we won't be left behind by all, never won't be at all. So a ní gbẹ̀yìn ní gbogbo nǹkan tó máa ṣe ní àgbáyé àti gbogbo nǹkan tó bá yẹ kí aṣojú tàbí tó yẹ ká dá sí tàbí tó yẹ ká ṣe, gbogbo ẹ̀ pátá la máa participate by God grace. Ẹ ṣé gan ni sir.
Ní agbára Elédùmarè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òun la ti ń gbọ́ látẹnu bàbá lálùbáríkà, bàbá tí ó bẹ̀rẹ̀ ètò ẹ. Á ti tó bẹ́ẹ̀ mélòó ni ẹ ti láǹfààní tí ẹ ti rìnrìn àjò kúrò nínú Amẹ́ríkà nípa pé ẹ̀ ń ṣe Yorùbá Nation, àbínú Amẹ́ríkà náà lẹ ti jókòó sí látọdún 3? Ẹ kàn jẹ́ ká wo àwọn ìrìn àjò yẹn díẹ̀díẹ̀, even though báwa kan mọ ìrìn àjò yẹn, ìtẹ́ bá fẹ́ ká wá mọ̀ ní kẹ́ wá sọ o. Ẹ gbóhùn sókè, bàbá wa.
Yeah, ẹ ṣé gan ni, olóòtú. Lẹ́nu like èní irú month tá a wà ń sìn ló máa pé 7 months tí mo ti wà on tour, tí mo ti ń travel. Láti July last year I have not been working. Láti July last year ni mi ò ti ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ what it takes for someone in the house nílùú òyìnbó tí ò ṣiṣẹ́ wò lóṣù 7, tó dẹ̀ ní àwọn bills tó dẹ̀ ń san, ṣùgbọ́n Ọlọ́run bá wa ń gbé. Láti ẹnu September sí bíbáyìí, at least mo wá sí orílẹ̀-èdè Kòtónú, mo dẹ̀ wá sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá náà bákan náà. Mo dẹ̀ tún padà, mo ti lọ sí orílẹ̀-èdè Qatar, mo ti lọ sí orílẹ̀-èdè Dubai nípa fún Youth Conference Summit a ṣe ní Dubai, tí bàbá wa Comrade Ọmọbóríowó tó jẹ́ interim coordinators wà ń bẹ̀. Then ní Qatar, na God, which is Ọládélé tó jẹ́ coordinator wa náà ń bẹ̀ náà. Then bákan náà ní Kuwait, Mr Denjo tó jẹ́ coordinator wa náà ń bẹ̀. Then bákan náà ní orílẹ̀-èdè Cotonou again, mo tún ti lọ again ní December, gbogbo December yẹn, orílẹ̀-èdè Cotonou náà mo wà, tí coordinator wa jẹ́ Mr Abiola. Then a ní ọ̀pọ̀lọpọ̀ assignment níwájú wa ń sìn tá à ń gbìyànjú láti ti lọ. Like I'm planning to go to all the Europe, to tour the Europe now. Àwọn bíi France, Portugal, Spain, Germany, Belgium, Holland and all that countries in the Greece, àti gbogbo àwọn countries tó wà ní Europe now. So that is why tí a fi bẹ àwọn èèyàn wa láti jáde. So mo jáde, I been to Mexico, I been to so many countries ní ẹnu ọdún kan, ní ẹnu September sí ta wà yìí, mo ti lọ sí orílẹ̀-èdè bíi mẹ́fà ni mo ti lọ lẹ́nu September sí àkókò tá a wà yìí.
Ṣé fún iṣẹ́ business ara yín ni eléyìí tẹ̀ ń rìnrìn àjò yìí? Ẹ lọ ń tajà, ẹ ń rajà?
Òun náà mo sọ lẹ́ẹ̀kan, irọ́ o, òun náà mo sọ ọ́ sí pé a lọ launch, òun náà mo sọ ọ́ sí pé a lọ launch Yorùbá Nation Youth Conference Summit, a lọ launch wọn ní Qatar ní inú ìrìnàjò tí mo lọ ní oṣù kọkànlá ọdún tó kọjá. Mo lọ sí Qatar. From there, mo lọ sí orílẹ̀-èdè UAE, United Arab Emirates, Dubai. Mo lọ bẹ̀ náà, a lọ launch àwọn iṣẹ́ àwọn youth náà. Mo lọ bákan náà, mo lọ sí Kuwait náà, a lọ launch àwọn youth wa náà bẹ̀ náà. Bákan náà, mo lọ sí orílẹ̀-èdè Kòtónú, a lọ launch youth náà bẹ̀. So gbogbo ìrìnàjò tí mo rìn wọ̀nyí, mo rìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti lórí iṣẹ́ àwọn ọ̀dọ́ ní gbogbo ìrìnàjò tí mo rìn, láìsí kí lórúkọ ẹ̀, ìkànpẹ̀kan. A gbìyànjú, a mẹ̀ pé gbogbo ìrìnàjò tá a rìn, ìrìnàjò tó yọrí sáyọ̀, tá a lè pẹ́ lọ́lọ́run, gbogbo nǹkan tá a lọ ṣe náà ló yọrí sáyọ̀. Gbogbo ẹ̀ dẹ̀ wà lórí fọ́nrán, gbogbo ẹ̀ wà lórí YouTube, táwọn èèyàn á dẹ̀ lè rí dáadáa, tán lè jẹ́rìí, tán lè rí gbogbo ẹ̀ dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ìrìnàjò mi, I've been on the Yorùbá Nation since all this while.
Ẹ ṣe gan ni. Ìdí tí mo ṣe throw question yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ wa ta bá ń sọ lórí ètò pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, a ní sọ bí tí bàbá wa ti ń ṣiṣẹ́. Kódà ìrìn àjò Yorùbá Nation ó affect iṣẹ́ wọn kan, but it is not for now. A ní nígbà tó bá dọjọ́ iwájú, tá a bá débi tá à ń lọ, gbogbo ala máa gbọ́ àwọn ìtàn kọ̀ọ̀kan nínú documentary tá a máa gbérò àwọn bàbá ìjókòó, tá a máa wá bí wọ́n láwọn béèrè, àbí nínú ìwé nígbà tá a bá ń kọ ìwé lọ, nítorí pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ tá à ń sọ yìí, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Èrè pé iṣẹ́ ti débì kan kó tó di pé wọ́n fẹ́ launch website. Wọ́n ọkọ̀ jókòó sílùú Amẹ́ríkà kọ́ wá náà fẹ́ launch website.
At least tí mo mọ̀ rárá. Kódà ọba Elédùmarè ó bá mi fún wọn lálàáfíà, torí pé àárẹ̀ kan tó fẹ́ mú wọn mọ́lẹ̀ ẹ̀ bọ̀, nígbà tá a bẹ Ọlọ́run sí, gbogbo ẹ̀ tí kí ni ó kúrò ní ọ̀gọ́ ara wọn. Kódà ẹ ó dà pé tí bá rántí ticket kan tí ẹ ní ẹ miss àbí ẹ akọ́sẹ̀ afẹ́tó èlò takọ̀ sọ pé àgbàgbé pé àdúgbò fọlọ́run pé, àbí ṣé ká sọ yẹn àbí ká sì fìyẹn lẹ̀?
Kẹrí, ẹ̀yẹ ká sọ, ẹ̀yẹ ká sọ.
Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá owó kan wà níbì kan táwọn Yorùbá ń gbé síbì kan. Èèlò ni ticket yẹn, àti pé ìrìnàjò ticket yẹn bẹ́ ṣe kọ́ ṣe tó wá tún kọ́ ní èèlò gangan lẹ lose lórí ticket yẹn precisely?
I lose $4,300 lórí ticket yẹn.
Ó dà.
Yeah, $4,300. And ìrìnàjò yẹn, nígbà tí mo dẹ̀ máa padà make ìrìnàjò yẹn, tí mo máa padà to get ticket mi tí mo máa fi lọ. Ah, mo ṣe surgery nígbà yẹn, kò pé one week tí mo ṣe surgery tí mo fi lọ ìrìnàjò yẹn. Kò pé one week tí mo ṣe surgery yẹn tí mo fi lọ sí ìrìnàjò yẹn. And láti America ń bí báyìí lọ sí Qatar is good 15 hours no stop flight. Kò sí transit, kò sí no stopping lọ́nà. Good 15 hours. Mo dẹ̀ ṣe surgery nígbà yẹn tó yẹ pé mi ò wá okay at all at all, but I just have to go that time. Good 15 hours láìsí láì dúró lójú ọ̀nà. And gbogbo owó tí mo dẹ̀ ná gbà, even gbà tí mo ṣe lọ lọ́ọ̀ reason tí mo ṣe lọ sí, mo wà ní, tí mo tún dé, gbà tí mo tún dé yẹn, mo tún lọ sí Dallas, mo tún lọ Houston, from there and going back again to Atlanta, from Atlanta again go to Cotonou. Bàbá pè mí lọ, bàbá wípé, "Ah, prophet, ibo ló ti rówó tó fi ń rí gbogbo àwọn ìrìn tó ń rìn yìí?" And gbogbo àwọn ìrìn tá a dẹ̀ ń rìn, kò sí ìrìn kankan, gbogbo trip tí mò ń make, kò sí ìrìn tó less than 10 to 15 thousand US dollars on my own pocket alone, on my own personal money. And nínú ẹgbà míì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ìdojúkọ, risk of life, oríṣiríṣi la dẹ̀ ń rí, ṣùgbọ́n tí kò sẹ́ni tá a fẹ́ sọ fún, torí pé àwa believe wípé ohun tí mo gbàgbọ́ òun ni wípé bí ìran mi ṣe máa bọ́ kúrò ní oko ẹrú. That is what I'm concerned. I'm not after of anything, I'm not after of anybody, but I only want my people to out of this slavery, because èmi mọ òtítọ́, òtítọ́ dẹ̀ ti sọ mí di òmìnira. Irú èmi tí mò ń sọ̀rọ̀ ń sìn, I've travelled a lot. This is 23 years, I mean 24 years now mo ti travel. I've been travel as far as year 2000. January 5, year 2000 was my first trip to Singapore. And today, I've been to 89 countries in the world. I've traveled to 89 countries in the world. I've been to all the continents in the world. Kò sí continent tó wà láyé ẹ̀sìn tí mi ti dé, and I've traveled to 89 countries. So mo mọ ìgbádùn, mo mọ nǹkan tí ìrọ̀rùn àti àǹfààní tí àwọn èèyàn tó wà lẹ́yìn odi tí wọ́n ń jẹ. Mo dẹ̀ mọ ìnira táwọn tó wà nílé tí wọ́n ń fèsì, tó ń dojú kọ. Ó túbọ̀ jẹ́ ọgbẹ́ ọkàn àti ẹ̀dùn ọkàn fún mi gbà míì. Tàbá ìgbà tí mo lọ sí Nàìjíríà, mo lọ, mo rí bí ilé ṣe rí. Mọ́tò ọ̀kadà mo gùn all through, mi ò lè gbé mọ́tò. Mo dé ibì kan ní Nìbàdàn, mo ní láti park mọ́tò, mi ò lè gbé mọ́tò kọjá ń bẹ̀ torí ọ̀nà yẹn ó bá àtòlẹ́sẹ̀ jẹ́ pé kò sí tẹ̀lé gbé mọ́tò gbà ń bẹ̀. Mo láti park mọ́tò, ọ̀kadà tún gbé mo tún là mí wọnú ẹrọ̀fọ̀ níbi tí ọ̀nà yẹn tó worse jù, tó worse dé. Odidi 2 days mo fi wà lọ́sibítù. But à ń ṣe gbogbo eléyìí torí pé ìfẹ́ tó a ní sáwọn èèyàn wa nílé. Kì í ṣe pé ó rọrùn, kì í pé bí ó lẹ́nìkan tó ń fún wa ní owó tàbí tó ń fún mi ní owó tàbí tó ń sponsor mi. No, I finance everything láti àpò ara mi. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dẹ̀ ń bọ́ àṣírí, Ọlọ́run dẹ̀ ń ṣe. Kì í ṣe ìyẹn tó wà fẹ́ ó affect iṣẹ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní iṣẹ́ mi ló affect iṣẹ́ mi gan gidi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ká tó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé mo mọ̀ pé bá a bá kú, a máa jẹran tó jẹrin lọ. So nínú àìlera, nínú ìnira láti ń ṣe nǹkan tá à ń ṣe yìí. Kì í ṣe pé ó rọ̀ wá lọ́rùn pé we have everything in abundance or we have it in excess, ṣùgbọ́n à ń sacrifice yìí nítorí pé ìfẹ́ tá a ní sí àwọn ìran wa, tá a tún sì ní sí àwọn èèyàn mi láti mọ̀ pé a bọ́ kúrò ní oko ẹrú. Ẹ ṣé gan-an, olótùú.
Tó ẹ tá a bá ń sọ fún yín pé rẹ́rẹ́ ń rún ní ibi tó lúkálukú wa gbé kalẹ̀ lóòótọ́, ẹ̀ ń rí àwa lóru, lọ́sàn-án, lálẹ́, but àwọn kan náà wọ́n ń ṣe àwọn ìrìn àjò kan Amẹ́ríkà sí Qatar. Tẹ́ ẹ̀ bá gbọ́, kí n bá yín ṣàlàyé, 15 hours non-stop. O lè rò pé easy, tó bá jókòó sórí ìjókòó kan, wàá mọ̀ pé kò easy. Ẹ já gbọ́ ilé ká tó máa lọ, ó kù díẹ̀.
Náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ máa lọ padà ní o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀gbọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, mo gbà. La fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé lẹ́yìn tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà, la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Òun tàwọn nǹkan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀. Bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọléèwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ ẹ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ ẹ bá wà bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ ẹ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́gbẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Bàbá wa, in 2 minutes, ẹ bá wa kàn ṣe summary ẹ̀ kí a tó máa tẹ̀síwájú. Ẹ mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa àtẹ̀yin tí ẹ máa láǹfààní àti gbọ́. Ẹ 2 minutes, ẹ gbóhùn sókè, ẹ bá wa ṣe summary gbogbo tó ti sọ.
Ẹ ṣe Gan ni, olótùú. So lẹ́ẹ̀kan sí i, mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti fún gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tí ẹ wà ní tẹ̀ ń wò wá. Ẹ̀yin ní èjìká tí ò yẹ kí aṣọ kó bọ́. Ó kí yín pé ájú wa ṣe lágbára Ọlọ́run. A ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o. Yorùbá Nation, wọn ò ní gbà lẹ́yìn gbogbo wa. A ní fọmọ ṣe, a ní fọkọ ṣe, a ní fọyà ṣe, a ní fẹ́ bí àtàrà wa ṣe. Láyọ̀ àtàlàfíà ní Èdùmàrè yóò yọ̀ǹda rẹ̀ fún wa, tó a sì gbà pẹ̀lú ìrọ̀rùn láìsí ìnira kankan. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, Olóyè Ìgbòho Ṣà, gbogbo àwọn media pápátá. Bákan náà ni mo sì kí òun brọ́dà mi, Ọláyọmí Kóìkì, látijọ́ ń bọ̀ látàyè alálùmọ́lẹ̀, látàyè OAM látijọ́ ń bọ̀. Mo fi àkókò, mo fi kí wọn gan pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Lágbára Ọlọ́run, ọlá tó máa fún wọn ṣe. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation nìkan ó ní ọ̀nà àbáyọ fún gbogbo nǹkan tó wà ní ilé. Is no going back, either we like it or not. We are ready to face it no matter how it may be. Ẹ má yẹ ká gbàgbé pé gbogbo orílẹ̀-èdè tí gbogbo wa wà lẹ́nìí, tí gbogbo wa ń jó, tá à ń yọ̀ ń bẹ̀, tá à ń jẹ́ gbádùn bẹ́ẹ̀, ẹ má gbàgbé pé àwọn náà dojúkọ ìnira náà kan náà tó gba òmìnira. Amẹ́ríkà gba òmìnira látọwọ́ Britain. It's not that so easy. Wọ́n jà kó tó rí gbogbo òmìnira kan tó rí gbà. So Yorùbá Nation is the only way and is no going back, but no matter how it may be, ó lè le, but ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀, ariwo ẹ̀kọ́ máa pọ̀ ní mímì dẹ̀ni ẹ̀kọ́ àgbòmì kò lè já. Ẹ̀yin èèyàn wa nílé, lẹ́ẹ̀kan sí, mo kí wa pé ẹ ṣé gan ni tẹ́tí wà látàárọ̀. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like, ẹ bá wa share ẹ̀. Then ẹnikẹ́ni, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá fẹ́ reach mi, like I said earlier, ẹ̀rọ ọ̀nà tẹ́lẹ̀ gbà láti contact mi, +1 803 846 1116. Lẹ́ẹ̀kan sí, +1 803 846 1116. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí. Ẹ kú gbogbo ohun wa àti àkókò tẹ̀lé sílẹ̀ fún wa. Lágbára Ọlọ́run, àkókò ikú Ọlọ́run ní fi sílẹ̀ fún yín o. Ẹ ní rógun àìsàn, ẹ sì rógun wàhálà àti ìdààmú. Thank you so much, everybody, and God bless you all. Yorùbá Nation, no going back. Thank you, sir. Thank you, ma.
www.yorubanationyouth.org. Yoruba Nation Youth official website will launch on the 10th of February 2024. Ire o, bye for now. Koiki Media, bringing the world closer to your doorstep. Tó a ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò tí bàbá wa Prophet Ológun Olúwa. Ẹ máa múra sílẹ̀ nígbà tá a tún máa jáde láìpẹ́ fún ètò ti late night broadcast. Good night, bye for now.